Ní pákáleke nínú Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Trust Limited ní ká ẹjẹ́ abálọ. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ nídìí iṣẹ́ hajj àti umrah. Ọ̀pọ̀ tó ti bá wọn rìnrìn àjò hajj ló lè ròyìn kọ́ bàbá wa bọ́ sọ́wọ́ alágbèédá lásìkò yìí. Ẹni tọ́mọ̀nà ni ọ̀tẹ̀lẹ́ o. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services, ọ́fíìsì wọn wà ládojúkọ Ọlá Shell Petrol Station, lágbègbè Yídì Àgòdì Géètì Nìbàdàn. Ẹ lè máa pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030817867, lẹ́ẹ̀kan sí 08030817867. Pẹ̀lú ògùn Ọlọ́run, hajj tọdún ní Almaroof Olúyọ̀lé ni màá bá lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí tí ọlá, akíra ní kíkí tí ọlà, akíra ní kíkí tá a máa fi kíra ní ọ̀la àlìjánná pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. À ń fi àsìkò ìkíra káàbọ̀ sórí ètò yín, ètò wa Albasira, eléyìí tí a jọ máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti gbìnàyà sórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáàsù wa tí wọ́n máa ń sọ̀rọ̀ lọ́n fún wa ní gbogbo ìgbà, wọ́n tún ti wà ń bí lálẹ́ yìí pẹ̀lú wa. Ara gbogbo àwọn olólùfẹ́ òdodo ní gbogbo ibi tí ọwọ́ jẹ́ ètò ìbá ń fẹ́ dé, yálà à ń gbọ́ wa ní àbá ń wò wá, kí á súnmọ́ tòsí ká tún máa fọkàn bá ti alẹ́ yìí náà lọ́kọ́lọ́n kó san wá ní ẹ̀san olóore. Allahumma amin. Àwọn sáàsù wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe wọn látẹ̀yìnwá, àwọn náà ní sáà Sulaiman Boni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ̀ jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí tó fi di ọjọ́ gbéra kìámà. Gẹ́gẹ́ bí ìṣesí wa, à ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run. Àwọn àfáwà tí wọ́n kọ́ wa ń kẹ́ ọba àgbẹ̀ni márùn lè arọ́bí Nàìjíríà, Ọlọ́run bá ní foríjì wọn. Àwọn àfáwà tó ṣẹ́kù láyé tí wọ́n wà pẹ̀lú wa, Ọlọ́run balẹ̀ kọ́lá bá ní sàlékún dáadáa wọn. Bàbá wa àgbà mọ́múlẹ̀ Ìbàdàn, Ọlọ́run bá ní sàlékún dáadáa bàbá pẹ̀lú gbogbo àwọn káńsù pátá. Ogun àwọn bàbá wa tí wọ́n taná ẹ̀sìn nílùú Ìbàdàn yìí, tí wọ́n fi dáadáa lílẹ̀, tí wọ́n ti bọ́ọ̀dì sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní foríjì wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa lórí ètò yìí lórí Solution FM, Ọlọ́run sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀yin tẹ́ ń wúwa káàkiri àgbáńlá ayé látòrí ẹ̀sà òkè Sunatic TV àti tí ó tún máa bọ́ sórí YouTube, Ọlọ́run kó sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá gbólóhùn la ilaha illallah. Bákan náà, iléeṣẹ́ Solution FM má jẹ́ kó jóná. Ibi tí Ramadan kú sí, má pè lápára fẹ́ ní kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi alil azim. Ní òní, torí pé eléyìí Òun náà ni prógámù tí yóò kàn nínú oṣù Shaban. Lẹ́yìn òní tẹ́ ń gbọ́ wa yìí, ìpàdé tó di inú Ramadan tí a máa pàdé ara wa ní òru ní 4:30 nídàjí níléeṣẹ́ rédíò tá a wà yìí. Kì í ṣe iléeṣẹ́ rédíò nìkan ni a ti ṣe wá sí nínú àwẹ̀, ṣùgbọ́n nǹkan kan ti bí òun náà ni pé ní gbogbo 4:30 ní àárọ̀ nídàjí ní sáàrì tí ó fi di aago 5 ńlọ́kù tí a máa pàdé lójoojúmọ́. Kọ́lọ́n kó jẹ́ kí Ramadan bá wa láyọ̀ àtàlàfíà, kó wọlé àtẹkọ̀ọ́sẹ̀, kó sì gbàǹtà bá ṣe níbàdà lọ́wọ́ wa. Ní òní ká tó bọ́ síbi tí ó abala tí ó kàn ọ̀rọ̀ rábítà. So rábítà, kí ni à ń pè ní rábítà? Òun náà ni ìkójọpọ̀ àwọn àáfàá nílẹ̀ Yorùbá tí àwọn bàbá wa Sheikh Adam tí wọ́n léwájú pẹ̀lú ròrí dídálẹ̀, tí wọ́n sì wá gbé wá báwọn bàbá wa ní Ìbàdàn, tí gbogbo àwọn bàbá wa bá sùnù, bàbá wa ẹlẹ́sìn mẹ́ta, bàbá wa lókè ààrẹ, tí wọ́n gba ìròrí náà, tí wọ́n sì yan àwọn kọmitì tí wọ́n pé ókè ẹjọ́ ṣiṣẹ́ papọ̀. Látìgbà náà ṣiṣẹ́ yẹn sì ń lọ títí tó fi di òní, tí gbogbo àwọn bàbá yìí tí wọ́n jẹ́ pilẹ̀ kò sí kankan láyé mọ́nu wọn, gbogbo wọn pátá, àti bàbá wa Mádùn ni o, àti bàbá wa Bákí ni o, gbogbo àwọn tí wọ́n ti di ipò ńláńlá mú nínú rábítà yìí kò sí kankan láyé nínú wọn. Gbogbo àwọn tí wọ́n bí rábítà sí lọ́wọ́ tó jẹ́ pé League of Imam and Alfa ilẹ̀ Yorùbá, gbogbo wọn ti bọ́ọ̀dì sọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n kó bá ní san wọ́n lẹ́san olóore, kó mójú kò ní láì fi wọn wọlé àti kan sọ Ọlọ́run. So ibi tí rábítà wa ń ṣe lásìkò sìn, ó sú kálukú pé kì í ṣe báwọn bàbá yìí ṣe gbé kalẹ̀ mọ́ ní ìyẹn wá fantí àwọn kan wá, àwọn àfa wa náà ni, àwọn èèyàn wa náà ni, àwọn tá a mọ̀ náà ni, àwọn náà wà òkè ẹ jẹ́ káwọn ò kó mi ìjọ. Wọ́n á kó mi ìjọ, wọ́n ṣe prógámù yẹn ní bóyá Sátidé tó lọ ní àbíjọ, wọ́n sà sí láìpẹ́ sá, kò sáà ti tóbi ijọ́ mẹ́rin àbí márùn sá. So ní ìlú Ìwó, so sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni wújàtú nàdọ́rò tèmi kí n tó bá wọn bọ́ bí ọ̀rọ̀ àwẹ̀? Àkọ́kọ́ náà, àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá wọ́n ní orí bíbẹ́ nǹkan lóògùn orí fífọ́. So àwa mùsùlùmí tá a bá ń pariwo pé àṣọ̀kan àṣọ̀kan, à ń ní àwọn issues tó pọ̀. Ọ̀rọ̀ rábítà kò sẹ́ni tí ò sọ inú àwa táwa ń tako ohun tí rábítà ń ṣe lónìí lọ́wọ́lọ́wọ́ ẹ̀, tá a tako pé kì í ṣe bó ṣe wà ní làwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ wà, ṣùgbọ́n orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Tá a bá tiẹ̀ wá wò pé àwọn àbá wa náà làwọn àbá tó wà ń bẹ̀, ṣùgbọ́n ó kàn jẹ́ pé àwọn àbá wa tí wọ́n wà ń bẹ̀ wọ́n dúró ti ìròrí ẹnìkan péré tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, tó fi dá yí pé kò fẹ́ẹ̀ nítumọ̀ kankan mọ́ ju pé ẹ ń bá ti níròrí tó yàtọ̀ sí nǹkan, wọn ò ní fún ní recognition. Gbogbo wa la máa burú tó wà ń bẹ̀, a sì rí pé kì í ṣe bó ṣe yẹ kó rí nù. Ṣùgbọ́n káwá tiẹ̀ wá sọ pé n tí máa ń dùn mí lọ́rọ̀ àwọn mùsùlùmí ni pé àwọn àfáwọn náà ní àwọn tí ẹ ṣe nǹkan yìí o, ó sì ti bọ́ sórí afẹ́fẹ́ làwọn náà fi lè má bà wá ń bẹ̀. Àwọn tá a lè pè òun ni pé ẹ bá má ti ṣe báyìí. So nǹkan yóò máa nítumọ̀ pé ṣé ìjò lórí la fẹ́ láàrin ara wa ni, àbí à ń wá unity, àbí àtúnṣe là ń wá? Bí ọ̀rọ̀ tí kálukú rí kọ́ sọ níjókòó yìí, eléyìí ò lè fa ìlọsíwájú fún wa ní wújàtú nàdọ̀rọ̀ tèmi. Kí nìdí? Tá a bá tiẹ̀ la fẹ́ gbé nǹkan kalẹ̀, àwọn ààyè kan ti wà ń bẹ̀, àwọn ààyè kan ó ti wà ń bẹ̀ nírú ìjókòó àkọ́kọ́ náà. Nígbà tí wọ́n ó gbé ta lákọ̀ọ́kọ́ kalẹ̀, sẹ́rí téèyàn bá fẹ́ ṣe nákìdù, tó bá fẹ́ criticize, ọ̀nà tí ẹnìkan bá gbà tó bá fi gbé nǹkan wá, tẹ́ ẹ bá fẹ́ nà kọ́dà rẹ̀, ọ̀nà yẹn náà lẹ́yìn náà gbà. Kódà tó fi débi orin Lárúbáwá, tẹ́nìkan bá kọrin kan, tẹ́nìkan fẹ́ ṣe rọ́dùn fún, irú báàrí tó lò, irú bó ṣe lóhùn gẹ́lẹ́ iná ni ó sì gbàgbé. Ìntàwà fẹ́ ṣe àpalẹ̀mọ́ dáadáa ká tó pọ̀ fún un. A lọ rẹ́gísítà kọ́ ní issue o. Registration gbogbo nǹkan yẹn yóò tó máa pín wá sí ni o, kò lè mú nǹkan kan dáadáa wá o, ká gbọ́ yé tó kò lè mú nǹkan kan dáadáa wá. Tá a bá sì gbà pé nǹkan wà ń bẹ yẹn náà wà ń bẹ, tá a bá jọ fẹ́ tó ṣe papọ̀, tí gbogbo wa bá dé, tá a sọ pé a dé, kò sí abánlẹ̀ nìkan kan tó lè lé wa o. Tí gbogbo wa bá dé, tá a náà yà wá pé a dé, so n tá a bá jọ fẹ́ sọ kájọ máa wò lápẹẹrẹ, kódà akálàsì àmọ̀ kó wọn ò ní gbà sí alẹ́ nu o. Àmọ́ níjọ́ wọn ò gbé kalẹ̀, wọ́n gbé kalẹ̀ sínú sẹ́rí Ìbàdàn, kì í ṣe tọ̀rọ̀ ti lu o, kì í ṣe tọ̀rọ̀ lu. Inú òṣèlú gan, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan ní South West, Ìbàdàn ni wọ́n fi ṣe capital, torí pé Western Region bó ṣe wà, Ìbàdàn náà ní capital rẹ̀ ń gbà náà. So àwọn bàbá yẹn náà wọ́n fẹ́ gbé kalẹ̀, wọ́n gbé kalẹ̀ sí pé Ìbàdàn làwọn ò mú ní center. Tá a bá wá fẹ́ sọ pé àti ẹ̀fẹ́ sọ pé a fẹ́ gbìn kankan kalẹ̀, ẹ kọ́kọ́ shift ẹ̀ kúrò níbi tí ọ wà. Ṣe rí Ìwó, àwa àti Ìwó àníjà, ṣùgbọ́n ẹ má nítorí pé mò ń sọ ẹ̀kẹ́ ọmọ Ìbàdàn ní kí náà lẹ́fẹ́ kọ́ sọ ẹ̀ tẹ́ bá náà Ìbàdàn ní mo lè gbìjà lù mí, kì í sọ̀rọ̀ lù là ń sọ. So but ẹ a fẹ́ ṣe nákìdù, a fẹ́ sọ pé nǹkan kan ọ̀dà. Ìwó ìlú àáfàá ni, àwọn àáfàá wa ló wà ń bẹ̀. Nígbà tí a fẹ́ tí wọ́n bàbá wa Bolúwo tí wọ́n fẹ́ yan wazir, wọ́n mú Wò. Nígbà wọ́n fẹ́ yan mufti, wọ́n mú Wò. A sì pé ní nǹkan ilẹ̀ Yorùbá. So ok, tó wá jẹ́ pé nǹkan ilẹ̀ oyè ilẹ̀ Yorùbá náà ni, inú wo náà ni. Tá bá fẹ́ ṣe prógámù kan tó jẹ mọ́ ọ̀rọ̀ nǹkan ilẹ̀ Yorùbá náà, inú wo náà lẹ́tọ̀ọ́ wá fi sí. Àwọn èèyàn náà padà irú àlébù tẹ́ ń sọ fún talákọ̀ọ́kọ́ náà, àwọn èèyàn náà padà sọ pé wọ́n fẹ́ gbé kóńbì kan, wọ́n fẹ́ kó wa lọ bẹ́ẹ̀. Ẹ má bínú, àwọn olólùfẹ́ mi ní gbogbo àwọn tó dá nǹkan ilé àsì níjà kankan, ṣùgbọ́n torí pé ó ti bọ́ ọ̀tá tẹ́ àwọn bá fẹ́ kanta, kódà àní á lọ wálé rà, àní á lọ wá nǹkan kan, àwa lè gba UI pàtì ẹ̀fẹ́ sí program aláwọ̀kọ́, ẹ lọ gba olùkan UI. Ó bẹ̀rẹ̀ pé inú ibi tí ọ̀nà UI náà tó wá ní tìyín náà wà, ilé rábítà wà. Bí yẹn sì máa ń ṣe kanta nù, tí àwọn fẹ́ ṣe kanta ní kanta gidi, kèsè bíi náà ni ọ̀ya, kì í ṣe wèrè láfi wèrè ni mò ń sọ o, kámọ́ sí mi gbọ́ yìí o. Ṣùgbọ́n tá a fẹ́ ṣe kanta, á tún wá ṣiṣẹ́ yẹn tí yóò fẹ́ ìfàtọ̀ ká tiẹ̀ sọ pé a fẹ́ ṣe, but èmi ò rí dídálẹ̀ rẹ̀ sí nǹkan tó lè fa nǹkan dáadáa wá fún wa. Àyà tó máa pínra wa sí ni. Àwọn bàbá wa náà ni wọ́n, wọn ò sì kó ń bàbá wa. Kódà àlewò ọkọ̀ míì sọ nǹkan míì pé bóyá kinní kan Muslim, because àti nìkan jò ní wọ́n pè ní kinní kan Scholars of Yorùbá Land, àtúndámi ilẹ̀, àtúndámi ilẹ̀, àtúndámi ilẹ̀. So kinní kan Scholar of Yorùbá Land tá a dálẹ̀ yẹn náà, kákọ́sí àwa kan àwa ń bẹ̀. Ìyẹn gan kílódé lè gbárùkù tì, kì í ṣe dandan kó jẹ́ rábítà kọ́ wa máa ṣiṣẹ́ tá a rí pé ń lọ yẹ kí rábítà ó ṣe. So wàá tún ṣe ń dá mi lẹ̀, ojú tó wà ń bí náà ló tún wà ń bí náà, ojú tó wà ń bí yóò máa nítumọ̀ míì gẹ́gẹ́ bí so gẹ́gẹ́ bí ìwòye tèmi. So wújàtú nàdọ̀rù tèmi nìyẹn. A mọ̀ pé rábítà ń ta àmọ̀ yẹn ó ní iṣu, kọ̀sẹ́ntì ò mọ̀ yùn, ṣùgbọ́n náà tá a gbàgbé lè kalẹ̀ kò ó yẹ ká palẹ̀ mọ́ dáadáa ká tó pọ̀ fún un. Sotí bá ó yẹ ká palẹ̀ mọ́ dáadáa ká. So wújàtú nàdọ̀rù kì í sáyà Kùránì. So ẹ̀yin tẹ́ ẹ rí pẹ́ dálẹ̀, ẹ̀yin lè wò pé ń tọ́ dáa nu nígbà tí sáyà Kùránì lọ sọ pé ká dàrú rẹ̀ lẹ̀, táwọn sọ pé àti ta káyà Kùránì o, ẹnìkan wò pọ̀ dáa, àwa kan wò pé kì í ṣe ń lọ́lọ́tọ̀. Àwa tá èmi tí mo sì sọ̀rọ̀ yìí ń sọ̀pọ́ọ̀tì rábì, torí pé rábìtà àti ti ìròrí ẹnìkan, ìròrí ẹnìkan péré, ìròrí ẹnìkan péré, ìròrí ṣíà náà láti fẹ́ máa lò ń bẹ̀. So ìròrí tí wọ́n máa tako súnà, tí wọ́n máa tako tọ́lọ́ àti tànàbí, tí wọ́n jẹ́ pé ibi tá a bá darí lọ. Ṣùgbọ́n solution kọ́ ni ìyẹn, solution kan tá a bá tiẹ̀ wá ìfàtọ̀ tá a bá tiẹ̀ tó wọ́n fẹ́ sí náà. So kò ní jẹ́ pé àwa náà tí a máa, àwọn kan náà tí a máa rí pé kákọ́ọ̀sì Ìwó, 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 Ìwó ni. So yẹ ká yóò ti yé wa ju bá a ti sọ lọ. Now àwọn èèyàn wá ń pariwo káàkiri nínú àwọn ọmọ tí a máa ń gbé ọ̀rọ̀ rábítà yẹn náà ni wọ́n á ní kọ̀tán o, bàbá wa àwọn Ìbàdàn náà ti mú déètì pé February 18 la bẹ̀rẹ̀ ààwẹ̀. Bàbá wa ni bàbá wa àmọ́ Ìbàdàn, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san olóore.
Àmín.
So bàbá wa ni wọ́n, ọmọ wọn ní sọ̀rọ̀ mọ́gbìlẹ̀ gbèrú mọ̀ kankan lórí ilé àlè tẹ̀lé bàbá ọ̀gbọ́. So yóò fa wàhálà lórí eléyìí o. February 18 kọ́ ni á bẹ̀rẹ̀ àwẹ̀. Ntí Islam sọ fún wa òun náà ni pé súnmú liruyatihi àtúntún sọ ànábì ní látàsúmú àtàtàrọ̀ òhù tí aládìsí ń gan kò sí bàbá lẹ́ni tó lè takò. Ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ o àtàtàrọ̀ òhù. Àdìsí ń gẹ́ ti ń sọ pé kẹ́ ẹ mọ̀ mú déètì lẹ̀. Ó ní látàsúmú, ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ àtàtàrọ̀ òhù tí tẹ́ fi rí kí lẹ̀ ń rí oṣù. Ńgbẹ́ wá sọ pé a bẹ̀rẹ̀ àwẹ̀ sáà ti rí ni.
Ọ̀tọ̀ ní àdìsí tánàbí sọ yìí pé súnmú lèròyàtì, ẹgbàá wẹ̀ tẹ́ bá ti rósù sẹ́yìn pé yòǹgá ti dó. Ó tún wá ní fàlàtà súnmú ìmí tó wá wá pé alẹ́ ẹ̀ tó gbọ́dọ̀ gbà àwẹ̀ àtàtàrọ̀ òhù tẹ́ fi rí ń tàn wí. Ńgbò ní ká má gbà àwẹ̀ tá a fi rí ń tàn wí. Kí náà ní tàn wí? Oṣù. Ìjọ Tuesday tí ń bọ̀ yìí, ẹ̀yin jàmáà wa nílé, ìjọ Tuesday ní Ṣàbán ó pé 29 tí màá ṣe mistake, ṣebí náà ni. Àwọn bàbá inú calculation wọn pẹ̀lú mọ̀ falak so ti yé bá ìmọ̀ràwọ̀ pé ìràwọ̀ eléyìí fagi lọ́wọ́, eléyìí gbégi tẹ̀lé, òun náà làwọn astronomy náà modernize, eléyìí wọ́gi lọ́wọ́. So oṣù ó jáde níjọ́ Tuesday. Àwọn èèyàn wá sọ pé kí ló tẹ́ ẹ fi sọ pé ká má tẹ̀lé tí wọ́n mú? Ṣé bí ìmọ̀ tí a ń sọ yẹn náà ni wọ́n fi ń bá wa ṣe aago tí ń pèrún? Ìmọ̀ tí a ń sọ yẹn náà ní ń sọ àsìkò òrùn fún wa. Ìmọ̀ yẹn náà tá a sì tí gbogbo wa ń tẹ̀lé, gbogbo wa ṣe kí ni o, à ń tẹ̀lé. Ṣe àwọn tá à ń gbọ́ wa ní orí Facebook, ṣé fọ́ìsì ọ̀jáde ni? So ìmọ̀ yẹn náà ni à ń tẹ̀lé. Tó bá jẹ́ pé mọ̀ tá à ń tẹ̀lé nù níbi ìrun, ó ṣe wá di bí eléyìí tẹ́ wá sọ pé ká má tẹ̀lé, a jẹ́ pé ẹ sí dáadáa. So ohun yẹn ń jáde dáadáa. So ó sì wá di bí eléyìí tẹ́ sọ pé ká má tẹ̀lé. Kódà wọn ó tún máa sọ yìí pé ní àrọ́mù o, kódà kò sọ̀rọ̀ àrọ́mù, aago tí mo lò sọ́wọ́ yìí ń sọ àsìkò oorun, òun náà tún sọ February 18. Kí wàá ló dé nísìn? Ó sọ fún mi báyìí ní aago yìí sùtìbà, aago tí mo dì sọ́wọ́ yìí, ó sọ yìí pé 5:46 láàárọ̀ ọ̀la o, òun ni ká stọ́ọ̀pù sáàrì. 5:46 òun ni ká ṣe kí ni o, òun ni ká stọ́ọ̀pù sáàrì. Ok, tọ́wọ́ wá rí báwọn tó ní ká stọ́ọ̀pù sáàrì ní 5:46, kí ló tá a fi ń tẹ̀lé? Ṣe é rí aago tí wọ́n ṣe? Ẹ lọ ra manual rẹ o, ẹ lọ wo gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n ṣàlàyé bẹ́ẹ̀. Plus or minus náà ni o. Ìrun ní àsìkò bíbẹ̀rẹ̀ mọ́gbọ́n tó fi yàtọ̀ síra wọn tó tẹ́ wá fẹ́ da nǹkan rú, òun ní ẹ̀ máa ké ẹ ní Saudi gan. Àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ lọ dìímú gbogbo ẹni tí bá ń sọ Saudi tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn tó wá ń lọ wá mọ́ Saudi, ara pé onífìtínà ẹ̀dá ni ọ́ ni. Njọ́ tànàbí fẹ́ kú kó tó jáde láyé, ànábì ní taraktu fikum amrayn, mo fi nǹkan méjì ilẹ̀ fún yín. Kò sọ pé taraktu fikum Saudiya, mo fi Saudi lẹ̀ fún yín. Kò sọ pé taraktu fikum Makata, mo fi Maka lẹ̀ fún yín. Kò sọ pé taraktu fikum Madinata, kò sọ pé mo fi Madina lẹ̀ fún yín. Ànábì mọ̀rọ̀ sọ sí wọ́n lọ ọ̀mọ̀rọ̀ gbọ́. Ó ní ẹ̀yin mùsùlùmí tí mo fẹ́ fi lẹ̀ sáyé o, taraktu fikum amrayn, nǹkan méjì mo fi lẹ̀ fún yín o, ma in tamassaktum bihima lan tadillu ba'di abada. Tẹ́ ẹ bá lọ di méjèèjì mú, ẹ ní sọnù lẹ́yìn tí ń bá kú tán o. Ìtumọ̀ rẹ̀ náà ni pé tẹ́ ẹ bá ti di méjèèjì mú, ẹ ti sọnù. Kí náà ni kitab Allah, Kúránì, wa sunnati wa sunnata rasulihi, àti sunna anabi sallallahu alaihi wasallam. Kúránì àtàdísì anabi ní tẹ́ ẹ bá ti lè gbámú méjì tánàbí ló ń filẹ̀ fún wa nu. Ọmọ pé Saudi lè yẹ hànà, ọmọ pé Mẹ́kà lè dàrú, ó ti sọ gé yọ dàrú. Kódà tó máa gbọ́ gbogbo tẹ́ mọ̀ pariwo káàkiri ní Saudi gan, wọ́n ń ṣe báyìí. Nígbà tánàbí sọ tí ó ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé, tánàbí sọ pé tó bá dásìkò kan, ṣùgbọ́n bó ṣe rí ọmọ worst tó, ànábì ní báyé bá ṣe rí ọ́ dàrú tó, yọ dàrú dé Mẹ́kà, yọ dàrú dé Mẹ́dínà, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, ẹ sì máa bálù méjèèjì wí pé bí isa ejò ni tó jẹ́ pé tó bá bọ̀họ̀ síbẹ̀ yọ padà sínú sáré. Ànábì ní ìmánì àti Ìsìláàmù, Mẹdínà àti Mẹ́kà ní sáré. Kò sí bó ṣe dédé ó bàjẹ́ tó lọ́gbàáyé, ẹ̀ ní fi ìlú méjèèjì ń wélùú mọ́ láyé. Tẹ́ à sọ pé ẹ̀ Saudi náà ti bàjẹ́, ṣé tó bá bàjẹ́ bí Nàìjíríà wà ní níbi ẹ̀sìn mọ̀ ń sọ àwa lè ní ẹ bá, but ẹ yọ gbogbo ẹ ọmọ bàjẹ́ lọ bá nàbí ti sọnù. Ọdún yìí, tẹ́ ẹ bá rí ọdún yìí tínú yín ń dùn lórí ọ̀rọ̀ ẹ̀sìn tàbí tínú yín bàjẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tọdún tí ń bọ̀ worst jù bẹ́ẹ̀ lọ. Wàláhì, ànábì ti sọlẹ̀ bá a sì máa bá kò tá a fi lọ bọ́ lọ́nu.
Ṣé yóò wá sọ̀rọ̀ kò ní rí bẹ́ẹ̀ ni? Ṣùgbọ́n tó ń tí bẹ́ẹ̀, ó ní tó ń tí bó ṣe rí ọmọ ìbàjẹ́ tó, àwọn kan bẹ́ẹ̀ wọ́n sì mọ̀ wà lórí òdodo, àmọ́ wọn ò kéré. So tọ́lọ́ ń bá ní káwọ̀ ọmọ wà ń bẹ̀, tá à ń gbìyànjú àti wà ń bẹ̀, kò bà wá nú jẹ́ kẹ̀kẹ́ pé ogun tí ń ṣẹlẹ̀ o, àwa kan máa fi gba ládàá ni. So, àwa kan máa fi gba ládàá. Ẹlòmínà wa lè sọ yí pé sànàbí ni wa sọ pé mo fi sultan lẹ̀ fún yín, á sọ pé àfàtọ̀ kọ́ ń kéwò kọ́ ọmọ kéwò, ìwọ gángan tó ọkọ́ ọmọ kéwò. Ànábì sọ pé nígbà tánàbì sọ yìí pé sallallahu alaihi wasallam nínú àdìsí Al-Irbad ibn Sariya sọ̀ǹgbọ́ n tó fi yẹ kí ẹ lọ kẹ́kọ̀ọ́ dáadáa nu, kọ́ mọ̀ jẹ́ pé ìkọ̀kúkọ̀ ni wọ́n mọ̀ kọ́ yín. Tọ́lá nìkan ti kọ́ sójú screen ní sìkẹ́ sànàbí náà sọ pé mo fi sultan lẹ̀ fún yín, kí ló dé kọ́rọ̀ sultan fi wọlé kásàlàyé rẹ̀. So kéwútọ̀ farabalẹ̀ ké nílé kéwú yín wàá gbọ́. Ìgbà tánàbí ń sọ nínú àdìsí Al-Irbad ibn Sariya, ó ní wa'adhana Rasulullah sallam, ànábì ṣe wáàsí fún wa ní wáàsí tó lágbára débi wípé wajilati minhal qulub, ẹ̀mí kálukú ń gbọ̀n, wàdàrí fatifiha alihuyun àbíyún alihuyun. So ojú wa bẹ̀rẹ̀ sí ní damijé ka annaha mau'izatun muwadda'in, bí ìgbà téèyàn ń ṣe wáàsí ìdágbére fún yàn pé ṣé ò ti wá di wáàsí ìdágbére kó dìgbò ṣe, ó dìgbò ṣe, ó dìgbò ṣe báyìí. Gbogbo àwọn òkè ànábì ń dágbére pé ń lọ ní nígbà wa sọ bá àwa ní ìwà ànábì ṣé wáàsí fún wa báwa sàsọ́ọ̀lẹ̀ sọ́dá sọ́ọ̀lẹ̀ táwọn àfààyàn ọ̀gbọ́n pọ̀ ọ̀rọ̀ ànábì tí wọ́n tàpàṣà dìísì ńlọrọ̀ wọn fi rí báwọn. Ànábì wa ní ọ̀dà aleikum, ọ̀dọ̀ wọn yín o, bí sunnati, sunna èmi ànábì, ìlànà mi ìní ẹ̀ máa wákàkí o, wà sunnati al-khulafa ar-rashidina al-mahdiyina min ba'di, àti súnà àwọn àlìfáà finimọ̀nà mẹ́rin. Ànábì ọ̀dà akọ mẹ́rin tó ló lè sọ pé sọ́wọ́n àbí àdìsí ọwọ́ á ní àti súnà àwọn àròlé lẹ́yìn mi. Awáwò káwọn wo làròlé ànábì? Ànábì ní inú àdìsí mi láti wá mọ̀, ànábì láwọn tí ọmọ járòlé lẹ́yìn mi láàrin 30 years ni. Àwa wọdún tí Abubakar bọ́bẹ̀ ọlọ́dún 2, Umaru bọ́bẹ̀ ó lo tiẹ̀, Usmanu bọ́bẹ̀ ó lo tiẹ̀, orí Ali ní 30 yẹn ti pín. 30 yẹn ò tí ì pín tán, ó kú bí oṣù mélòó ní apá Ali. Muawiya bọ́bẹ̀, Muawiya wá lò 20 years, sí àpò tí kọjá 30 years yẹn ìní Muawiya ò fi bọ́ sínú àwọn al-khulafa'u ar-rashidun. So ànábì wa ní lẹ́yìn tẹ́ bá ti ń tẹ̀lé súnà wọn o, ọwọ́ àdọ́wọ́ yín as-sam'u wa ta'a, kẹ́ ẹ máa gbọ́ kẹ́ ẹ sì máa tẹ̀lé tó lórí bá ti ń sọ fún yín. Ànábì ní wa in ta'ammara alaykum abudun habashiyun, kódà kó jẹ́ ẹrú kan tó wá láti Ethiopia, òní ẹ fi ṣe ọ̀gá fún yín tó jẹ́ adarí yín tí ẹ yàn fún yín, ọ̀rọ̀ tó bá sọ ní kẹ́ ẹ tẹ̀lé. Ibi ọ̀rọ̀ sùlùtọ́ọ̀nù ti wọlé nù. Kò yọ, ṣùgbọ́n gbà tí ẹ ti yọ àdísì kò nu mọ́níájú yín lé kí oyin kò lè yọ, wọ́n ti yọ kò nu sílábọ̀sì yìí. Ànábì tẹ tàpá sí òun ló jẹ́ ẹ máa yọ lódo tó ẹ bá ti lé lólórí olórí wa Nàìjíríà sì ni ọ̀nà tó yìnyín bá rí wádìí bẹ́ẹ̀, kò bá jẹ́ súfì, kò bá jẹ́ tọ́ríkà, kò bá jẹ́ gbá, kò bá jáwo, sóò nílùú recognize ẹ̀ pé óhó wa yín ní Nàìjíríà lónìí. Ẹni tí ẹnu ẹ gba ọ̀rọ̀ oṣù kò sí ju tùrùtọ́nù lọ ní Nàìjíríà. Njọ́ abá ní Yorùbá state, àwọ̀ ẹlòmíì tá a sọ pé ní yọ̀ọ́ mọ̀ bá wa kéde oṣù. Ṣùgbọ́n lónìí ní Nàìjíríà, tó sì jẹ́ pé Nàìjíríà là ń jẹ́, ẹni tí wọ́n fi ìkéde gbogbo àwọn tí ń sọ síbi kálukú ń sọ nínú yàrá rẹ̀ ni. Tó bá di ijọ́ Tuesday, ẹni tí wọ́n lọ gbé network news tí NTA ó gbé sọ̀rọ̀ pé wọ́n wà sí Èkó ni. À ń sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ pé kí lorúkọ rẹ̀ sọ̀rọ̀ pé Èkó wọ́n wà ní. Wọn ò ní wá bá wọn bá wa gánbàdàn bíi kí ló rò pé bàbá àmọ́ wọn ju sultanu lọ sùn wọ́n wá gbé máìkì sí ẹlẹ́nu, wọ́n á gbẹ́nu sí máìkì rárá. NTA News Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ, sọ́ọ̀sà kó Nàìjíríà ní olórí wa nu. Ẹni tí wọ́n lọ kó máìkì sí lẹ́nu, tí wọ́n kó ìbò lẹ́nu báyìí pé ó ho wà ń fẹ́ sọ̀rọ̀, president general gbogbo mùsùlùmí tí wọ́n ń retí ọ̀rọ̀ tó bá sọ làgbáyé gbọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo nǹkan tẹ́nibọ́dì bá sọ kọ̀ọ̀rọ̀ yàrá ni. So ibi tó gbọ́rọ̀ sultan wọlé nu, kọ́ lọ farabalẹ̀, kọ́ lọ fi kí ó dáadáa. Kí là ń sọ lọ?
Sọ̀rọ̀ Rabita.
Àti kó lọ́rọ̀ rọ̀bìtà bíbò.
Ọ̀rọ̀ ṣe náà ni.
So anabi ni taraktu fikum amrayn, tẹ́ ẹ bá ti gbá méjèèjì mú ẹ ní sọnù. Kò sọ pé taraktu fikum Saudiya, Saudi yóò mọ ó lè máa wọ́ọ̀sì sí, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ Ẹ̀ lè fi wélu mi. Wọ́n padà wò Káàbà. Ànábì sọ Káàbà tá à ń lọ, wọ́n wo ànábì sọ ẹni tí ó wò pàtí Ethiopia ni ó ti wá. Ó tún sàsìkò yọ ànábì ní kódà ibi tọ́kàn rẹ̀ ọba lẹ̀dí ńjọ́ tí ọba wo yọ ọmọ yọlẹ̀ ń búlọ́ọ̀kù kọ̀ọ̀kan ni, tẹ́nìkan kò ní ṣe káì mọ́. Ọ̀dà sáà bí ò ti sọlẹ̀ sọ wá rò péjọ kan ní ọkàn wà ṣebí díẹ̀ díẹ̀ nígbà Saudi bá ní àwọn ọba Saudi kan bọ́ bẹ́ẹ̀, ẹja fàyè gbọ́ tí kọ́kàn mọ́jẹ̀ Mọ́kà àti Mọ̀dínà ẹ̀ ṣebí ń fàyè gbọ́ àwọn tí ó wà padà wò káàbà díẹ̀ díẹ̀ náà ni sànàbí ọ̀sọ̀rọ̀ kò ní sẹ́ni. Ṣùgbọ́n mi bọ́lá Ọlọ́run níjọba ńláyé ẹ̀ ń bá wo the end fíìmù níjọ́ tí ń bá wo káàbà, tó bá wo the end rẹ̀, ẹ̀ ń tó wà láyé ńjọ́ náà ọmọ náà ni. Torí kò ní sẹ́kẹ̀, ànábì ní ò ní sẹ́kẹ̀ ní kankan tí ó kírun mọ́. So ìrún ọmọ parẹ́ díẹ̀ díẹ̀ sórí ogun tí ń sọ ẹ̀ kọ̀tà tí inú yín wá ń dùn sí àpẹẹrẹ orí bú ni fún yẹn kọ́ máa sọ̀rọ̀ eléyìí, ṣùgbọ́n oríire ni ó máa jẹ́ fún àwọn díẹ̀ tánàbí ni wọ́n máa ṣẹ́kù díẹ̀ díẹ̀, wọ́n wà máa lọ díẹ̀ díẹ̀, wọ́n máa lọ. Tó bá tásìkò kan dáadáa ni ó tó gbalẹ̀ déédéé, ó wà lórí ilẹ̀ lásìkò màdí. So lẹ́yìn màdí, aburú tó ń bọ̀. Kó lè wà pé gbogbo tí ń ṣẹlẹ̀ kọjọ wá lójú lórí ọ̀rọ̀ oṣù bó láti mú àwẹ̀. Ànábì sọ pé fàlàtà súnmú àtàtàrọ̀ òhù, ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ tẹ́ fi rí kílẹ̀ rí oṣù. On the 29 Shaban àwòsù inti Islam sọnù irun òkè. Ọ̀rọ̀ aago tí wọ́n wá sí Saudi, Saudi ń lò kọ́ ni ẹ̀rí, àwa náà ń lò kọ́ lẹ́rìí. Kí ni ọ̀rọ̀ tí irun fi papọ̀? Máa gbọ́, a lè lo aago yìí, ṣùgbọ́n àní ló ń bi àní lo prediction àwọn oní astronomy, ilmuli falak, àní lò ó ní ṣebí wọ́n máa ń wo kinní ni. Mo rí màmú kan lẹ́kọ̀ọ́ báyìí, so ó náà ń ṣe útúbà àjọ jùmọ̀ ní bá ní ok, ṣebí láyé jọ inú tíà òjì ni a máa ń wò sóní aago kọ́là ń lò kò sáà aago láyé ànábì. Mo ní àwọ̀ Ọlọ́run, ó yẹ kí ìyàwó ẹni ọba tẹ̀bà kó tó di pé yọ borí útúbà kó jẹ̀bà àti lá kára ló lè bá balẹ̀ díẹ̀. Ṣé ẹ rí aago tá à ń lò yìí? Irun kọ̀ọ̀kan ní bẹ̀rẹ̀ àsìkò rẹ̀ tó ti wà nínú fíkìú, ó sì ní parí. Ànábì sì ní ètò dáa jù tí ká kí náà ni pé àsọ̀látú àlà fi awwali waqtiha, ká kírun ní àkọ́kọ́ àsìkò rẹ̀. Lápẹẹrẹ, ìbẹ̀rẹ̀ ẹ̀rùn ó wà, ìparí rẹ̀ wà. Ẹ jẹ́ n fi zuri ṣàpèjúwe. Ká sọ pé n sọ pé ń wọlé ń bẹ̀ o, ká sọ pé ńgbà táwọn ògì tí ògì dé ibi tí máa ń dé tó yẹ àtàrí pẹ̀lú 6 centimetre, 6 centimetre, ó tún wò pé bó la ṣe gẹ́tì ẹ̀ ṣìrọ́ọ̀kù náàlì tánàbí sọ́nbí àdìsí, àwọn àfáà tún wá wọ̀n jáde pé kò ní ju centimetre báyìí lọ. So àwa ti wọ̀n zuri wa tó, ká sọ pé zuri tó láago 1, yóò wá padà close lápẹẹrẹ ní ẹja mú 3:30, 3:30, àbí wákàtí mélòó nù? Wákàtí 2.5, àbí? A jẹ́ pé ìrun zuri ni mo fi ń ṣàpèjúwe kó lè bá yí ọ ní o, kó o pa àwọn àfáà rẹ wá kó wá kẹ́kọ̀ọ́. So pé wákàtí 2.5 òun ni ìrun zuri ní. Aago wa predict fún wa pé yóò wọlé ní 1 o'clock lápẹẹrẹ ní àti ọjọ́ báyìí sọjọ́ báyìí. Wọ́n wá kọ́ bẹ̀ pé ní táwọn predict yìí kó lè bá a fọkàn ẹ balẹ̀, á di 15 minutes mọ́. Sọ pé àwọn náà sọ torí ó lè wọlé ní 1 o'clock lónìí, kọ́dọ̀la kó di 1:02, kó tó dọ̀tún kó di 1 minute to 1. Wọ́n wà ní to be at the safer side, kọ́ á di iye mínítì báyìí mọ́. Wọ́n máa ń sọ ọ́ bẹ́ẹ̀ o. Iye mínítì yẹn, wọ́n ní á di 10 minutes or 15 minutes, kọ́ á di ẹ̀ mọ́. Ó fi mọ̀ pé kọ́ bá mọ̀ sí ségesège, ó ti dájú pé ó ti wọlé. Tá a bá divide 2.5 hours divided by 3, yóò mọ̀ fi hàn yìí pé ìrun zuri tó wọlé láago 1, bá a kí láago 1:30 ó lọ, bá a kí ní 15 to ó lọ, bá a kí ní 10 to 2 ó lọ, nítorí pé tí ó fi di bíi 10 to yẹn, ó sì wà lọ́wọ́ àkọ́kọ́ àkókò rẹ̀. Kì í ṣe pé túmọ̀ rẹ̀ ni pé bó ṣe wọlé báyìí iná ní kò sáré máa kí. Kì í ṣe pé túmọ̀ rẹ̀ nu awọ́lù wákìtì nìyẹn. So ah, mo wá bísí, mo ṣe kinní kan, ó ku wásátù rẹ̀, àárín rẹ̀, ó lè kí n bíi 2, ó lè di 2:30. Ah, mo tún bísí náà, ó tún lè kí ní 3 o'clock, ó lè kí ní 3:30, pé mo bísí, mo bísí, mo bísí, àwọn làlùrí làlùrí làlùrí. Ṣùgbọ́n ká sọ pé aṣọ wọlé ní 15 minutes to 4 lápẹẹrẹ, tó bá ti di 15 minutes to 4 tásù ìwọlé òun, èyàn ti wà náà ẹni tó fi irun zúrì ráre nu.
Ládàá kákí lọ́wọ́ àkọ́kọ́ rẹ̀. So gbogbo aago tí wọ́n wá sọ ọ́ lẹ̀ yẹ sáago ńlá wá ń sáré lọ kí wọ́n sọ fún ọ pé ó ti wọlé, o tó wá lè á di 10 minutes mọ́ kọ́kàn rẹ̀ ó lè bá a balẹ̀. Ok, bí wọ́n ṣe ń sọ pé kọ́kàn rẹ̀ ó lè bá a balẹ̀ o, irú kọ́kàn ó lè bá a balẹ̀ kọ́ wá sí àdì aago mọ́ níbi ọ̀rọ̀ oṣù. Gbogbo òrùn yòókù náà ní ẹsẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ní 10 minutes, ìmí wọn ò ní magribi 5 minutes ńlá àdìmọ̀ tó rọrùn lásìkò tó kéré. Níbi ọ̀rọ̀ oṣù, wọ́n á predict pé oṣù ó jáde níjọba yìí, oṣù ó jáde. Àwa ní ẹ wọ́n lábẹ́rẹ̀ lọ àwẹ̀ ní ìjọ kìíní kan tó náà ti lóṣù ó jáde. A kò sẹ́ni tọ́gọ̀ tó rú ẹni o, tọ́lọ́ ń bá lo bí ṣe é ṣe ń kọ́. A wàá sọ pé àwọn oní astronomy lóṣù ó jáde níjọ Tuesday, ṣùgbọ́n a lọ wo oṣù. Ẹ dákun, kí la burú tọ́fà tí ì bá ṣe pé sùn ti pò kọ àdánwò fún yàn? Kí la burú tọ́fà pé wọ́n ní yọ jáde níjọ Tuesday, ṣùgbọ́n a wo oṣù tá a bá rí agbá? Àmọ́ tí ẹ bá ní ó jáde, tí ó bá jáde mọ́, kálímà yẹn lásẹ̀ ẹ̀ka sọ ẹ̀dẹ̀ ẹ wá mú bí ẹni pé Ọlọ́run gangan ló sọ̀rọ̀. Kódà kó jẹ́ pé Ọlọ́run ló fi mọ̀mọ̀ yàn. Ẹ ti gbàgbé ni pé ntọ́lọ́ nífẹ̀ẹ́ sí jù, sallallahu alaihi wasallam, ànábì gan, sallallahu alaihi wasallam. Kí ni ntọ́lọ́ sọ fún pa future? Ẹ padà nu Suratul Kahf. Nígbà wọn bá nàbí léèrè, wọn á bi léèrè yìí pé ìwọ ànábì, a ní béèrè tá a fẹ́ bi ọ́ léèrè. Ìbéèrè àkọ́kọ́, àwọn wo ni Ashabul Kahf? Ìbéèrè kejì, nípa ọ̀rọ̀ ẹ̀mí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, wọ́n sá béèrè béèrè mẹ́tẹ̀ẹ̀ta. But àwọn ìbéèrè tí wọ́n wá béèrè, táwọn kèfèrí wá béèrè, wọ́n ti ní láníyàn pé tánàbí bá gba 2/3, ànàbí Ọlọ́run ni. Wọ́n ní tó bá gba 1/3, kìí sànàbí Ọlọ́run. Tó bá gba 0/3, kìí sànàbí Ọlọ́run. Wọ́n gbà pé béèrè mẹ́ta àwọn ànàbí tó ti lọ, wọ́n mọ méjì ń bẹ, wọn ò mẹ́yọ kan. Wọ́n mọ ọ̀rọ̀ Ashabul Kahf, wọ́n mọ ọ̀rọ̀ Zulikornain, oníbèrè kejì. Ṣùgbọ́n kò sànàbí Ọlọ́run kankan tó mọ ọ̀rọ̀ ẹ̀mí. Gbogbo àwọn ànàbí Ọlọ́run tó lọ, wọn ò mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀mí. Wọ́n ti á wò pé ńgbà táwọn ànàbí Ọlọ́run tó lọ ò ti mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀mí o, tànàbí náà bá kílèmù pò ń mọ̀, ajẹ́pọ̀pùrọ̀ ni. Tọ́rọ àwọn tó ṣáájú rẹ̀ gbaṣẹ́ wọn ọ̀mọ́, àwọn ti ní lánìyàn. Wọ́n wá wá bànàbí pé dákun o, a fẹ́ béèrè béèrè, dákun, àwọn wo ni ẹ ń pè láti Abul Kahf? Àwọn àjọ kòtò ṣe ara àwọn àjọ kòtò bíi 309 years òní àfi sùn náà kòtò tí wọn ò kú, tọ́lọ́ ń sì ń chẹ́ǹjì wọn padà láì ṣe pé wọ́n hẹ̀ ń bá mú wọn, wọn ò sì jẹrà, wọ́n kàn sùn lásán. Ẹni tó fi 309 years sùn, táwọn ànábì Ọlọ́run tọ́lọ́ ti sọ̀tàn wọn, wọ́n á fẹ́ wò sànàbí náà mọ́tàn ọ wà ń bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní Sulikọ́ọ̀rù nẹ́ẹ̀nì tó rìn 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 tọ́lọ́ mú ní gbogbo ayé, tó tún ní kọ́ wá lókè sánmà, tó tún ríbi tóòrùn ti ń wọ̀. Irú tán àwọn ànábì Ọlọ́run tó ti lọ, wọ́n ti sọ́rí. Ẹ jẹ́ ká wò. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀mí kọ̀sẹ́ni ẹ̀ka tó mọ̀. Ńjọ́ wọn dọ́dọ̀ ànábì, ànábì wá wò, ànábì ò tiẹ̀ mọ̀ kankan, kò mọ̀ kankan. Ànábì wá ní ẹ padà wá, ń dà yín lóhùn. Ó ti wò pé kò wá fi ń ṣàlá òsì. Ó ti wò pé bí ẹ bá lọ tán, Ọlọ́run ọ̀ràn Júbìrìlù wá. Ọlọ́run wá wò pé ó sì fọkàn balẹ̀ sí mi báyìí náà pé dandan ni kí n wá. Èyí tó lágbára jọ̀rọ̀ oṣù lọ́nu o. Ẹ̀yin wá ń kakuléètì, ẹ̀ ń fọkàn balẹ̀, ẹ̀ má burú tí mẹ́ńbẹ̀. Ọlọ́run tó nífẹ̀ẹ́ ànábì, ẹ wò béèrè tí ó dojú tì yàn. Ànábì ni ẹ padà wá ìmọ̀ kọ̀ wá fi ń ṣàlàyé sí. Ọlọ́run wá ní Jùbìrìlù, ìwọ náà gbọ́lúdé má lọ. Ìjọ kìíní lọ, Jùbìrìlù ọ̀wà. Ìjọ kejì lọ, Jùbìrìlù ọ̀wà. Tọ́lá náà bí ti fọkàn sí pé Ọlọ́run gbọ́dọ̀ ràn Jùbìrìlù wá ní. Ọlọ́run òkè mi màmá ló lẹ́gọ́fà kọ̀bá wá. Ìjọ kẹta, àwọn kẹfìrí wọn sọ pé kọ̀tán ṣé bí ń pèrè ànábì Ọlọ́run ni, kó tiẹ̀ takutu kọ̀mọ́ kẹ́kẹ́. Níjọ́ tọ́lọ́run wọn sọ káfí kalẹ̀, ẹ̀yin kan lọ́n kà lóde, ẹ̀ fi ń gbowó ni, ẹ̀ ronú sí ni. Ọlọ́run ní wala taqulanna li shay'in.
Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika ghadan.
So Ọlọ́run ní ìwọ ànábì, ọmọ tí òjò sọ ń kalẹ̀ láti sìn ín lọ, má sọ pé àforí àfọrùn èmi mo fẹ́ ọfẹ́ sin nǹkan lọ́la, kí nǹkan báyìí ó ṣẹlẹ̀ lọ́la, nǹkan báyìí ó ṣe báyìí, máa fi pé tọ́lọ́ ń bá fẹ́ sí i.
Illa an yasha Allah.
Torí ẹ̀ ní òjò ń sọ kankan kalẹ̀ o. So ọwọ́ pé òfin ṣàlà sí pé ẹ padà wá kọ̀ọ̀kan sọ pé ìmọ̀ ń ṣàlà. Bọ́lọ́ba ló sùn ní jáde níjọ́ Tuesday, ṣé lọ́ọ́ fokùn fàbọ̀ta ni? Kódà kó sùn yẹn wá jáde, kò tó dágìn ní yòdò fún yín. Kẹ́ ẹ máa sọ pé ṣé bá a sọ pé yóò jáde níjọ́ tẹ́ ẹ ti ń sọ tí ọkọ̀ rẹ̀ tì ń kọ́ sí báyìí lájọ wà bí ọdún 4 sẹ́yìn sí bẹ́ẹ̀ sọ Tẹ́lẹ̀ lọ yídì tẹ ní àròsù tá a padà ròsù tó dídòjú tì gbogbo yín kọ́ lẹ lójú tì lọ́dún náà. Ṣé ẹ kakuléètì ẹ̀ dáadáa ni? Ọlọ́run ti dójú tì yín tí èsì ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin mọ̀ náà lẹ́nu ìgbà tá a gán dáyé. Sòkí wá ni èmi tá à ń sọnù àwòkọ́ yẹ kẹ́ gbọ́ wáàsí lórí pọ́lọ́ ń dójú tì yín, ẹ̀ tún gbọ́ wáàsí. Mọ̀mọ́ ẹ̀ tó gbọ́ wáàsí kẹ́nìkan wọn ní bóyá wọ́n wá padà lọ rúṣù níjọ. Kódà ń tó wà lánìyàn ti tèmi jù ni pé ìjọ Tuesday oṣù mọ́ bẹ́ẹ̀ o, kárọ́ṣù o, ń tó wà lánìyàn jù nu. Ṣùgbọ́n tó ń tíbẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí tó rí ẹ̀ pété rí ẹ̀ fapò tó sì mọ̀ tó mọ Ọlọ́run tí ó sì fẹ́ takàdísì ní tí ó sì ní pé súnmú liruyatihi wà áfìtìrú liruyatihi, ìyẹn ni òfin nípa súnà bẹ̀yẹn rẹ̀. Àwọn àwọn ẹ̀mọ̀ ẹ̀ kàn máa fò làwùlàwù káàkiri. Last year gan wọn lọ́lọ́run dójú tì ní ẹnìkan kọ ìpọ́lọ́run dójú tì ní last year náà, kì í ṣe ń tẹ́ ẹ lò lọ́padà ṣẹlẹ̀ náà. Alẹ́ bẹ́ẹ̀ lọ́nkẹ́ kọ́ lọ́n bá ní dójú tì lọ́dún yìí kọ́ ní kọ́ mọ́ rí mi kankan ní Tuesday yọ wà tán. Ẹ ńgbà oṣù bá jáde padà ǹjẹ́ kejì ẹ nu ẹ wo àwọn tí bàbá wa kíní kan sọ kàkàkà ńlọ́padà sẹ́ ara pẹ́ jìnnà sí súnà nu. Ẹ lọ kàdísà Abdullahi ibn Abbas, ó ní nínú àṣírọ́tù sáà nínú páyé fẹ́ parẹ́ intifahul ahilla, òun náà ni pé oṣù tí ó máa jáde yóò máa tóbi jọjọ́ orí rẹ̀ lọ. Nígbà tẹ́ ti jìnnà sí súnà ní òjè kí ó yé yín. So àmúdéètì ilẹ̀ yẹn kò sí lára rẹ̀. Tá a bá ti wá rí tó bá jẹ́ pé àní fi ọ̀rọ̀ sẹ́nu adarí nínú gbogbo èèyàn pátá, kálukú ò níjànú ọ̀rọ̀ oṣù pé mo róṣù mo rí kinní kan. Kódà kádàrí ọ̀rọ̀ kí sultana sọ pé a kakuléètì àwẹ̀ àbí ìjọba ẹ̀ wọn ò róṣù kí wọ́n wá ní wọ́n rí i. Ìtàdarí sọ yẹn la gbọ́dọ̀ tẹ̀lé. Ànábì ní yawmu sawmikum yawmu tasumun, ọjọ́ àwẹ̀ yìí ní ọjọ́ tí ògbà yẹn bá ń gbà àwẹ̀ wọn dàtí sí ìtàdarí sọ. Adarí yẹn lè ṣe mistake ẹ̀dá ni, ṣùgbọ́n wọ́n pé àṣẹ rẹ̀ lẹ́tẹ̀lé òun náà òun lá lò káwá calculate yẹn kò sí lára rẹ̀. Ẹ̀yin jẹ̀mọ́, ìjọ Tuesday kọ́ ni àkàsámú gbàgbé ọ̀rọ̀ asámú sísá wà ní kírun lẹ̀. Tó bá ti di alẹ́ ẹjọ́ Tuesday, tó bá da aago 9, má ti sáré máa kírun lẹ̀. Ṣé rí àìlágbọ̀yé ẹ̀sìn ẹ ti wá lọ pìpì alẹ́ la ẹ àmúralẹ̀ dẹ asámú asámú rọ́wọ́ asámú dẹmọ rọ́tẹ̀ ń kíkàkí ẹ sáwà ní kásámú ni tá lọ́sọ́ bá ń fọ́nú tí àwo lọ́wà. Ẹ dúró, ẹ lọ gbọ́ network news níbi tí president general ó ti sọ̀rọ̀. Mọ́tì máa pè tó bá kódà tó bá dé Saudi fi 2 hours ṣáájú wa kẹ́ àwọn ni wọ́n ti rọ́ṣùn Saudi o, wọ́n ti rọ́ṣùn Saudi o. Àlè lóṣù Saudi báwọn olórí wa Saudi kọ́lá ń tẹ̀lé, olórí wa ní Sultan oho wàǹwà. Tó bá da aago 9 alẹ́ yóò gbé máìkì sẹ́nu, gbogbo ayé òrì. Ẹ̀yin náà ẹ wò yìí, kálukú fẹ́ gbọ́rọ̀ dùkẹ́nìkan kẹ́ jókòó ẹ máa kàn máa sọ̀rọ̀ kan nù kọ̀rọ̀ kan, gbogbo ayé náà máa wò throughout the world. Nígbà táyìn sọ ti ń sẹ́ wọ́ọ̀dù wọn ti ń wò yín ni. Ẹ jẹ́ àgbàfẹ́ tọ́lọ́run bá gbé fún náà. Nítorí àwọn náà bá gba Yorùbá nation, tọ́lọ́run bá láàrí gbà so yọ ọkàn tọ́nu yín tí wọ́n mọ̀ gbé máìkì sí lẹ́nu. Ìgbà náà látò máa jàjà báwọn ọba wa ṣe ń jà ní ìsìlá náà máa jà torí àní má gbà níbo lágbè sí. So ẹni tá a sì máa gbà rẹ̀ tí ó gba ayé dúró lé lórí nù. Tí Ramadan bá ti wá dé, ẹ̀yin mùsùlùmí tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ á sára fún tí yóò bá àwẹ̀ wa jẹ́. Àwọn nǹkan tí máa ń ba àwẹ̀ jẹ́ ọ̀pọ̀, a máa sọyún lóru àkọ́kọ́ tàbí ká kọ́kọ́ fi kíra wa. Ṣùgbọ́n inú àwọn àdáàbò sọ àwọn àdáàbò, àwọn ẹ̀kọ́ yáàyè tó yẹ ká ní pẹ̀lú àwẹ̀ wa, inú rẹ̀ ẹ jẹ́ aṣojú kòkòrò ká máa jẹ sàárì o. Ànábì ní tasaharu, ẹ máa jẹ sàárì, fa inna fi sahuri barakatan, àlùbáríkà ń bẹ ń bí sàárì. Kódà kọ́ ọ sọ wípé tó o bá jí oúnjẹ yìí lọ lẹ́nu rẹ̀, a ní o jí lóru, kódà bó ṣe kó o mú mi. Ní masahuru almu'min alima atamur. Ànábì ní dansaki sàárì mùmíní, kódà bó ṣe kọ́ jẹ dàbínú. Ẹ oúnjẹ lọ lẹ́nu mi kì í ṣe dandan kọ́ jẹ́ ń jẹ gàkì, kì í ṣe gbìyànjú ló sì dàbí irú àwa tá a máa la àmàlà mọ́lẹ̀, tá a máa la òfò mọ́lẹ̀, tá a máa lẹ̀bà mọ́lẹ̀. Ọlọ́run ọ̀dá wọ̀ bẹ́ẹ̀. So oúnjẹ yìí lọ lẹ́nu mi náà ni ti ẹnu ń lọ lẹ́nu tí a lóru. So torí ilẹ̀ a máa pẹ́ sùn téèyàn bá róúnjẹ gidi jẹ, jẹ àmàlà, jẹ ẹ̀bà. So à ń lọ mú kankan olùwàdí ọkàn máa wò lọ ẹgbẹ́ báyìí ni. So dira gidi torí ilẹ̀ a máa pẹ́ sùn. So ẹ máa jẹ sàárì, ẹ wá lọ́ra jẹ sàárì. Ká sọ pé sàárì ń parí níbi 5:30 lápẹẹrẹ, a máa sọ nínú Ramadan pé aago báyìí. Ká sọ pé sàárì ń parí níbi 5:30. Ìwọ tó o mọ̀ pé 10 minutes ló fi máa ń jẹun. Tó bá ti di 5:20 àbí 5:18, gbóúnjẹ kalẹ̀ kó máa jẹ. Ọ parí, ọ̀dà kó parí báyìí, kó má bí ìṣẹ́jú 2 lọ kí sáré close. Ọ̀dà pọ̀. Islam fẹ́, Islam fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ mọ̀ yìí pé 20 minutes ló fi jẹun, tó wá bẹ̀rẹ̀ oúnjẹ ní 25 after, tó sì mọ̀ kí 5:30 ní sáré, ó sì mọ̀mọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Ó yàtọ̀ fẹ́ máa gbọ́, ọmọ mọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ní 25 after, ọwọ́ ń fa kùnànà kùnànà tásìkò fi lọ́mọ okóbára rẹ ni o. Ṣùgbọ́n ẹni tó pẹ́ jí for one reason or the other, àbí nǹkan kan ṣẹlẹ̀ tó ń jẹ rẹ̀ pẹ́, tó wá bẹ̀rẹ̀ oúnjẹ before kí sáàrì ó parí, bóyá ó kù ìṣẹ́jú 3 ń lọ bẹ̀rẹ̀ oúnjẹ òun, tí sáàrì bá parí máa lọ́wọ́, Ìsìláàmù ní kó máa jẹun lọ. Ànábì ló sọ bẹ́ẹ̀. Kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ tí mí ìbọn ni nígbà tí ti ń jẹun lọ́wọ́ òun, kó máa jẹ lọ. Ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé ọmọ ọmọ fífalẹ̀. Ìsìláàmù dápọ̀ o. Inú àwọn ẹ̀kọ́ yáyì ni, inú ẹ̀kọ́ yáyì òun náà ni pé ká tètè sínú, ká lọ́ra jẹ sàárì, ká tètè sínú. Tá a bá sì fẹ́ sínú, ká rí i pé nǹkan eléso tàbómi la kọ́kọ́ fi sẹ́nu. Tá a bá wá mú tán, tá a jẹ èso tán, tọrọ àbàlẹ̀, tá a mú mi tán, láwàá ṣàdúà. Kì í ṣe pé ká tó ṣe, ká tó fi sẹ́nu láwàá mú kinní lọ́wọ́ báyìí. Kí làdúrà tá a ṣe? A sọ pé dhahaba dhama'u.
ذهب الظمأ.
Wabtalati al-uruq.
وابتلت العروق.
Wa thabata al-ajru.
وثبت الأجر.
Insha Allah.
إن شاء الله.
Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: dhahaba dhama'u.
ذهب الظمأ.
Wabtalati al-uruq.
وابتلت العروق.
Wa thabata al-ajru.
وثبت الأجر.
Insha Allah.
إن شاء الله.
Ntànàbí ni a máa wí nù.
صلى الله عليه وسلم.
Bó ṣe rí un, kódà kọ́ mọ́jàdúrà létí rẹ̀, ntànàbí ni a wí nù. Ọ̀rọ̀ yẹn ọ̀tá sí àwọn kóòdì táwọn náà fi máa ń worí sísítẹ́ẹ̀mù, tá a fi máa ń worí fóònù, tá a fi máa ń ṣe gbá. Ìntọ́ bá fi bẹ̀ tó bá yẹ pé DYDAAA ló fi ń wọlé, má wò kéru fígọ̀ dáadáa wo ni ntí a ní kọ́ tẹ̀nu tó fi wọlé. Tó o bá tẹ̀mí ò lè rí wọlé o. Kó o ní kíni fún mi ní kíni iná ṣẹ́ DDYYY máa wá kí wọ́n ní kóòdì ẹnu, ṣé kóòdì ẹnu ìntànàbí sọ kókó sọ, kódà kọ́ mọ̀ wò pé sósì gbàdúrà létí báyìí, ntọ́ yẹbẹ ẹnu ẹ̀ńtọ́ lọ rán nu. Bó o ṣe lè lọ máa bá íńtánẹ́ẹ̀tì dá wà láàlẹ́ àbí kọ̀ǹpútà kọ́ máa sọ pé irú kóòdù wo wà lélẹ̀, wọ́n fún yàn kóòdù mi bẹ́ẹ̀, wọ́n sàmọ̀ wò pé DSAA11 DY334 ZAAA ok tí kìíní náà lọ́kọ́ tó báyìí, ntí ẹ ló fi wọlé nu kóòdì nu, kóòdì tí sì súnú dhahaba dhama'u wabtalati al-uruq wa thabata al-ajru insha Allah. Kì í ṣe ẹ bisimilayi lakasumutu wà lárísíkà àfitọ́rìtù kò sí mbẹ́. Abdullahi bin Umaru ni máa ń ṣe ìntànàbí máa ń ṣe lásọ fún ọ. Wal khairu kulluhu fil ittiba, oore gbogbo oore pátá ní bẹ́ẹ̀ ni kéèyàn tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ yáyìí ni pé ẹjẹ́ àpọ̀ lẹ́ni tí ó ti làwà Qur'an. Inú oṣù Ramadan làwà la fẹ́ bọ́ sí, ka Qur'ani dáadáa. Ara rẹ̀ náà ló bí jókòó àwọn halakot tefsir táwọn yóò lọ mọ gbọ́, lọ gbọ́ tefsir dáadáa ni, má lọ sí tefsir gbọ́ tí ó tún bá yé rẹ̀ jẹ́. So kátìláwà Qur'an, inú rẹ̀ ká máa tọrẹ, ẹjẹ́ àtọrẹ, máa sí aláwẹ̀ lẹ́nu, kódà bọ́ sọ̀sán. Ànábì lọ́ọ́ gba ládàá aláwẹ̀ yẹn tí ó sì di ládàá aláwẹ̀ gangan kù. Tẹ́lẹ̀ lómi yóò bá burú náà ní ẹ̀ẹ́n sẹ́ẹ̀rí, má fi mi gba ránkì o, wọ́n ti ní kìnìkan o, má gba ládàá àwẹ̀ mi o. Ẹlòmíì lè ní wọ́n máa lo kádàrá àwọn o torí oúnjẹ. Ẹ lọ, ẹ̀yin olówó wa ní ilẹ̀ Yorùbá, nǹkan mú yín. Ẹ lọ ìlú Lárúbáwá, kẹ lọ báwọn èèyàn ṣe máa. Saudi ń sọ ní ìsìn pé èèyàn 4 4 million lójoojúmọ́ ni wọ́n máa ṣe ìfitọ́rù fún, 4 4 million. Táwọn olówó ti tẹ́ ti lọ sílẹ̀ lára ọkàn jókòó lára wọn máa gbóúnjẹ kalẹ̀ lọ lóríṣiríṣi oúnjẹ. Ẹ̀yin ọmọ ṣe tiẹ́ tiẹ́ yàrá àbí kẹ́ ẹ máa náwó fáwọn olórin kẹ́ irú àsìkò sí tẹ́pọ̀ àwọn afá òkè, ẹ bá mi máa sáwọn èèyàn lẹ́nu, ẹ gbà oúnjẹ yẹn ni, ẹ gbà 2 million ni, ẹ fi máa ṣe ń jẹ fáwọn èèyàn. Irọ́ ni, àfi kẹ́ ẹ máa náwó ń patí eléré, kẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀, kẹ́ ẹ máa jówó dànù. Ṣẹ́ẹ́ dúró làlìkí àmọ́ ni. Ààrẹ Àríṣekọ́lá tí wọn ò sí láyé mọ́ ní ìsìn, àwọn èèyàn ọmọ rántí wọn tí Rọmọdán bá ti ń bọ̀ ni. Sáàrẹ nìkan ní bẹ láyé ni, nígbà wọn bẹ láyé tí wọn ń ṣe ní sẹ́kù náà. Ẹ lọlẹ̀ Haúsá ń bẹ, lọ Kánò, gbogbo máa ṣe wọn máa gbóúnjẹ sí gbogbo oúnjẹ a máa ṣe tiẹ̀ tiẹ̀ ń bí ẹlòmíràn ní lo kádàrá òrè òní kádàrá ó jẹ́ memory card tí wọ́n yọ kí ni wọ́n ti yọ kádàrá òun. So ó wá kó àwọn umurun la tufsidu àsíyá, àwọn àlámọ̀rí kan bẹ tí ó bà àwẹ̀ jẹ́ láàrin ìṣẹ́jú 4 kó tó di pa gbà béèrè. Òun náà ni pé àwọn nǹkan yóò bà àwẹ̀. Mo ní ká máa tọrẹ, ìyẹn ti wà báwọn, ẹja tọrẹ, ká ṣàánú, káànú ọ̀pọ̀ nínú Ramadan. So bákan náà ẹ̀sìjà máa ṣe Náfìlà tàràwí wa kì í ṣe dandan kákí sọgbà lẹ̀. Ẹ organize ní mọ́sálásí yín pé tá a bá sínú tán, á farabalẹ̀, á bẹ̀rẹ̀ tàràwí wa láago 9, á mọ̀ parí ẹ̀ 10, torí pé kì í ṣe dandan káká sámú. Ànábì ló ṣe ní súnà fún wa. Fẹ́ẹ̀ tó fẹ́ wojú rí Ọlọ́run, ó wá fẹ́ wojú rí Ọlọ́run, ọ̀nkanjú ọ̀ràn èèyàn lọ́jọ́ ọ̀ràn èèyàn tó gbọ́dọ̀ mọ́ kí pápápá kò kí pé mọ́ pẹ̀ ń bẹ̀, torí pọ́nrán èèyàn ni. Ṣùgbọ́n súnà ẹ farabalẹ̀ kì í ẹni tó nídìí orí Ọlọ́run ni. Nígbà tó wá ló nídìí orí Ọlọ́run tó nǹkan ju tẹ́ni àti mú kọ́ ni. So ìyẹ́bà nínú àwọn nǹkan tí ó bà àwẹ̀ jẹ́ tó jẹ́ pé Yorùbá level ni. Àkọ́kọ́ ó ní kárùn pákó lọ́sàn-án àwẹ̀. Islam ò sọ pé ká má fọnu o, kọ́ wa máa ní wọ́n lóòórùn ẹnu aláwẹ̀ ó dájú tùràrí àmì sí kìlọ̀. Ẹ̀sìn Islam èsì ẹ̀sìn olóòórùn o. Ṣùgbọ́n tá a bá ń ṣàlùwàlà, a bá fẹ́ fẹnu lọ́sàn-án àwẹ̀, kò ní tó ti before Ramadan ni. Ànábì ní balik Philistine shark illa an takuna sa'iman. Tó bá fẹ́ yọnu níbi àlùwàlà, yọ dáadáa, àyàfi àsìkò tó bá gbààwẹ̀, á kàn rọra ṣe slightly tí ò ní jẹ́ pé omi ó lọ bọ́ sí ọ̀hún. Kódà tá a bá ń ṣàlùwàlà, ẹ ṣọ́ra fún fífi omi símú àti fífomi yọnu díẹ̀díẹ̀. Onìyàrá máa ń ṣe nínú ààwẹ̀. Pákó alẹ́ rùn, alẹ́ lílo búrọ́ọ̀ṣì, ọkàn ra fífọ eyín rẹ, ó sì tu omi síta padà. Kì í jẹ́ pé rúnú ààwẹ̀ láwọn mú pákó táwọn máa ṣe táwọn máa fi fọnú kọ́ tí àwọn máa bomi sọ rárá. Ọ̀sán àwẹ̀ kọ́ ni ẹ máa ń ṣe irú eléyìí, ṣùgbọ́n alẹ́ rùn. Òórùn ẹnu aláwẹ̀ tánàbí ń sọ kì í ṣe òórùn tó ń tinú ẹnu jáde, inú agbẹ̀dù kùn ni. Kàlùfù fámì sọ́hìm, gáàsì yẹn máa wá láti inú torí pé oúnjẹ ti ṣòfò ń bẹ̀. Bí èèyàn fọmú nọ́ngbà 1 million, ẹnu yẹn máa tẹ́. Iná bá fún máa ń kí wa pé a kú ìtẹnu. Títẹ́ ẹnu yẹn ni tí Islam ń sọ, kì í ṣe pé káyọ̀ lóòrùn. Islam ò sọ fún wa pé kẹ́nìkan wá sọ̀rọ̀ kọ́ wá bùtì kó nítorí àwẹ̀ ni. Bákan náà, ìwọ obìnrin, má lè rẹ̀ kún lé ọkọ kọ́ wá nítorí àwẹ̀ ni ìníyọ̀ fi ń já oúnjẹ. Àbí wà àpọ̀n tọ́lọ́hún tí kàdá kó níyàwó ọ̀sáwà ń bu kíní ọwọ́ afẹ́ sínú, bó o ṣe gbé sí bíbáyìí ní ìkìdáyọ̀ ló gbé, àbí lọkọ́ gbé lọkọ́ wá ní ìyá alágbájá, iyọ̀ lọ́wọ́ àbí kí ló ní àyìn náà sáwọn pàjọ gbà wẹ̀ ní ìrírí tẹ́sítì ni. Èèyàn lè tẹ́sítì oúnjẹ nínú àwẹ̀, ọ fọwọ́ kan yẹn, ọ àfi kẹnu orí ahọ́n ni ẹ ti máa ń mọ̀, wàá dẹ̀ tú dànù kọ̀ lọ́nu. Kì í ṣe pé torí àwẹ̀ ló fi wá sọ̀rọ̀ ẹ̀ di ẹni tí ọ̀wà máa jẹkújẹ wàláhì Ramadan náà ni náà ló já máa kó yọ̀ jẹ rárá. Orí ahọ́n báyìí ẹ àfi ó ti mọ̀ bá ti dùn, ó sì tú dànù ọ̀tán. Èèyàn rí star látago 12 lára rẹ̀, stagger ní gbẹ̀gìrìrìrìrì ní sàn sọfà yìí tì, ó lè wẹ̀ nígbà 40 kìlọ̀ tó sú. Kódà tó bá lè rẹ́rẹ́ sínú omi, tó bá rọrùn kọ́ bọ́nu omi kọ́ rẹ́rẹ́ báyìí, sáà má ti mú mi kò bá àwẹ̀ rẹ jẹ́ pé ẹ ọwọ́ ń sàn wẹ́wẹ́wẹ́wẹ́ nígbà tó o bá ti mú mi. Ẹni tí ọ̀rẹ́ nu Ramadan ó lè gba abẹ́rẹ́ tí ó bá ti ní jẹun, tàbá abẹ́rẹ́ yẹn ó dípò oúnjẹ. Ẹni tẹ́tí ń dùn ó lè kán yá drop ṣe tí ó ní yọ kàn lọ́nà ọ̀fun, kèé so oúnjẹ, kèé somi, kò sábúrú ń bẹ̀. Ó lè kán oògùn ojú sí i, ṣùgbọ́n abẹ́rẹ́ tí wọ́n sọ pé àkẹ́ tó jẹ́ ẹ fi ẹlẹ́rìndòdò kan tilẹ̀ sẹ́wọ̀n kàwé ọjà báwọn. So àwọn nǹkan yìí a lè ṣe, a lè lo pẹ̀fúmù nú àwẹ̀. Ẹ má sọ̀rọ̀ ayín di tẹ́wàá dolóòórùn tán, tàbí tẹ́wàá sọ pé àwẹ̀ ni, àwẹ̀ ni, àwẹ̀ kọ́, àìmọ̀ Ọlọ́run ni, àìmọ̀ kéwù ni. Kọ́lọ̀ ọ̀bàlẹ̀ kọ́lá kọ́sàrà nìkọ̀ọ̀kan wa. Á gba ìbéèrè so níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tí ó kù. 09098889939, 091242939. Ká má gbàgbé, tí a bá ti kó lálẹ́ àti sign out nu, yòókù dínú ààwẹ̀ lóru ní 4:30 di 5 o'clock. Ẹni tó bá fẹ́ fún alẹ́bùn pé ẹni bá gbà béèrè, ká bá wọn fún àyè wà, torí ìbéèrè ọ̀rọ̀ ẹ̀sìn ó yẹ kó tiẹ̀ wáyé dáadáa lọ́dún pẹ̀lú ògo Ọlọ́run. Là ń béèrè lásìkò ájì lọ́wọ́ àwọn èèyàn pé mélòó ni òpó ẹ̀sìn Islam, ẹ̀ka fún wa ní ẹ̀ńkà sùnbà àlàsárì mọ́ngíríbì ṣáì. So ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ràn án lọ́wọ́ lórí rẹ̀ pé ẹ̀ ń bá gbà béèrè kó gba nǹkan báyìí, àwa béèrè béèrè ká lè bá a tún máa fi máa gbọ́ yé ẹ̀sìn wa sí i, kọ́kàn má jẹ́ pé wọ̀nrànwọ̀nràn. Kò sí ní tó kéré téèyàn ò lè fún yàn, kò sí ní tó pọ̀ jù téèyàn ò lè fún yàn, yóò máa jẹ́ bí encouragement. Kọ́lọ̀n kó sànà ẹnìkọ̀ọ̀kan wa. 09098889939. Hello. Wa alaikum salam tó rakatu. 091 na. Wa alaikum salam. Hello, hello. Ẹ kálẹ́.
Mo ti sọ tán ní ìsìn, kò bá máa hó bí ọṣẹ àníkẹ́sà àmọ́ ti jomi ọwọ́nú ẹ lè rún pákó, àmọ́ kì í ṣe rírun àrùn kùdórógbó. So ẹni tí ń pe nọ́mbà wa direct yẹn kọ́mọ́ pé tí má ti ṣe máa block nọ́mbà yẹn gangan ni o. Mo ti ń dáwà ti wà nínú studio, nọ́mbà studio tá a bá pè ní kẹ́ ẹ máa pè 09098. Wàlẹ́kùn sàràdúrà kàtún. Kí lẹ wí? Kí ni alákàbà yìí tí àwọn èèyàn máa ń lò àbí? Sí ẹ̀ lè lò lọ́sàn-án àwẹ̀ kọ́ bá àwẹ̀ jẹ́? Náà. 09098889939, 091242939. Náà. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alama mi. Ní ọ̀tẹ̀ ń yà. Ok, ah. Alama mi ma. Alama mi ma. Ẹ má bínú, ìbá ti pè yán nọ́mbà tẹ kọ fún mi jọ́nà ó ti sọnù. So tẹ bá lè mẹ́sẹ̀gì mi padà lórí kíní, èmi ti sọnù jọ́nà o. So nọ́mbà tẹ kọ fún mi 09098. Wa alaikum salam wa barakatuh. Ẹ ra sà. Alama mi. Alama mi. Yes. Njọ́ lẹ́yìn ó bẹ̀rẹ̀ àwẹ̀? Ok. Ok, mo rò pé bóyá ok, ẹ̀yin ti já. Ok. Ah. Wa alaikum salam wa barakatuh. Tá a bá ti lè rósùn jọ Tuesday, a wà lóru Wednesday, ṣùgbọ́n tá a bá rósùn pẹ̀lú gọlọ́. Wa alaikum salam wa barakatuh. Nǹkan sá yíwọ́. Mo ló yíwọ́. Mo ní bọ̀ wá di lọ́sàn-án àwẹ̀ ọ wá yíwọ́. Iná ni mò ń sọ, ó yíwọ́ náà ni. Sẹ́rí gbogbo ẹ̀yin onínìka aláǹgbẹ́nu láwẹ̀ tẹ́jọ́dọ̀ àná yìí ṣe mí ògiri ń bà sí rí. So wọ́n bá ti lè yíwọ́ bá àwẹ̀ 60 nìyẹn o. Tó ti yé bá wọn tó bá yíwọ́, ó yíwọ́, ó yíṣẹ́ nìyẹn. Ẹ̀yin kẹyọ kan tí yẹn fi máa ń gbàwẹ̀ 60 náà lẹ́nu tó bá súnmọ́ ẹlẹ́tọ̀ rẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ gbà, kí sẹ́ pé gbà 30 30 o. Ẹ̀yin tó yíwọ́ fún àtẹni tó jẹ́ ó yíwọ́ 60 60 ọjọ́ 120. So abu wọ́n gba 60, umu ẹ̀yin náà gba 60, ó yíwọ́ lọ́sàn-án àwẹ̀ nu. So ìwọ tó bá ti ṣe nìka ní àwẹ̀ kọ́sẹ̀ kan, má gbélé o, má dúró láàárọ̀ kíni kí mo kàfẹ́ dúró lé díẹ̀ ní máa lọ o, torí pé bí òde bí òde ní sálásọ tó tó o. Ẹ̀hàn ti ya ètè lọ sí tìkáàfù rẹ o, so kọ jáde o, kọ ọlọ́ọ̀lọ́ o. Wa alaikum salam tó kàtó. Alámà mi. Àwọn tí ṣé alásùmà ẹ kò bá wẹ jẹ́, tó bá ti lè gbà mọ́ asthma rẹ̀ tí kìíní yẹn bá tó tí ó fi sí báyìí, àti pé sómi ni kìíní yẹn ni.
Atẹ́gùn lásán ni.
Atẹ́gùn lásán ni. So 09098889939. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Náà. Alama mi.
Àmín.
Alama mi. Tí ẹ máa àná sì kò sọ̀rọ̀ lóru mọ́.
Sẹ́ẹ̀rí tẹ́ bá ti announce lóru tó ẹ kó òru náà la gbọ́, alẹ́ tọ́ àjẹsàárì náà nu. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àgbọ̀ nǹkan kan tá a fi wá kásùnbà, tó jẹ́ pé lẹ́yìn àsùnbà la gbọ́, ẹ lẹ́tọ̀ọ́ àti gbàwẹ̀n, ẹ kàn lè kónu dúró, kódà bẹ́ẹ̀ bọ́ sínú yàrá, torí pé àdìsí wa pé man lam yujmi siyam qabla al-fajr fala siyama lah. Ẹni tí ó bá ti lánìyàn àwẹ̀ before ọkùn ó tó kí àlùfájàrí, ànábì ní ọ̀la àwẹ̀. So ẹ padà gbẹyọ kan padà ni, torí pé àníyàn ti Ramadan á gbé tẹ̀bùyìtù níyàwó à ń bẹ̀, ẹ ti ṣe àníyàn yẹn látàlẹ́ pé tàbí lóru síwájú kálífàjárì ò tó yọ pé mo fẹ́ gbàwẹ̀. So inshallah a máa ṣàlàyé lẹ́yìn tó bá di òru àkọ́kọ́ tá a bá ti lè rí oṣù. So inshallah ta'ala kọ́lọ̀ ń kọ́sọ́ wa jùgbà náà lọ.
Kápẹ́rọ sọ̀kọ̀ kì í ṣe iṣẹ́ odi, mọ́tò wíwà ìyẹn ò gbà gidi, kàkàyé lẹ́sìn lolúwa fi ràn wá, ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní, ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Alhamdulillahi rabbil alamin. Àní rí jìbá lórí tó yẹn tó Albasira fún ti alẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sásù àti ń gbọ́dọ̀ wọn látẹ̀kán ní Suleiman buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fún àtàbá ní ìbéèrè kan àbí kejì, 070106439, 070106439. Orúkọ amójú ẹ̀rọ wa fún òkúta náà ní ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù. Ìpàdé tún di ní òru ààwẹ̀.